Please subscribe to my channel, please. Ah, mo ti dáràn báyìí. Alẹ́ ọjọ́ carnival ni mo lọ fọ́mọ lọ́mọ lóyún. Ọjọ́ carnival náà ni mo máa ń ranjú, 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 ranjú bí ojú olóṣì. Ayé mi bàjẹ́. ATM yìí, ₦250 ló kù ní mi. Ìyẹn ni wọ́n máa fi rẹ́ ìwé ọmọ rẹ̀. Ah, láyé o. Kò lè possible o, mo lè fi rẹ́. Màá yá tètè kúrò Nàìjíríà fún ọ kíá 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 kíá, màá tètè kúrò ńbẹ̀ fún ọ. Èmi ni màá dẹni tó di bàbá ọmọ. Rárá o. Ilé ìbò náà ní kí n wá. Ayé mi bàjẹ́. Ah, ó padà sórí last last. Eh, mo fẹ́ yà sí báyìí. Ṣé mi máa ní máa bá àwọn Boko Haram gbé inú igbó ni? Kò tiẹ̀ tí yé mi tó wọ́n ní bàbá ọmọ yìí sójà ni. Ah, ó ti sú mi o. Màá tètè ya kúrò níbí. Èmi àtàwọn Boko Haram á jọ dára wa pọ̀ ní o. Wàláì tàláì. I think that's the solution. N tí jẹun àtàárọ̀, oúnjẹ àtàná ló wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ah, ó ti sú mi burúkú. Ẹ̀rí, that's agolo. Ẹ̀rí, ah, ayé mi bàjẹ́. Ah, but mi ò lè kú sá. Tí bàbá rẹ̀ bá nà mí, mi ò lè kú. Ah, sójà bàbá ẹ̀ náà. Ní tí wàá lọ mọ pack ẹrù mi báyìí kíá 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 ni wàá lọ mọ pack. Please subscribe to my channel, please.